From Accra, hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ màmá ṣe é gan ni, nítorí pé ẹ sọ pé iléeṣẹ́ QH Radio náà lẹ̀ ń gbọ́. Ẹ dẹ̀ ti yẹ ká mọ̀ pé bẹ́ẹ̀ náà lẹ̀ máa gbọ́. Ibo ni nǹkan dé dúró? Kí ni ọ̀nà àbáyọ lórí bí wọ́n ṣe arrest Prime Boy padà? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n ní coroner inquest àbí coroner kí náà pè é ti Kòròdú, coroner quest àbí coroner inquest ní ilé ẹjọ́ Kòròdú yẹn ṣá, ó ṣá ti yé yín. A tún ti gba information láti bìkan, wọ́n ní December 13. Bóyá ariwo àwọn èèyàn tó wá pọ̀, bóyá náà tó fi dá padà ní àmọ́ o. Ṣùgbọ́n wọ́n ní ká sọ fún yín pé kì í tún ṣe oṣù 3 mọ́ o. Wọ́n ní December 13th, ó kù bí ọjọ́ 5 lénìí. Wọ́n ní ìjókòó ilé ẹjọ́ coroner ṣì máa tún padà wáyé. Prime Boy, gẹ́gẹ́ bá a ṣe ń retí ẹ̀, wọ́n ló ṣì ń padà bọ̀. Ǹjẹ́ tí Prime Boy bá wá padà wá, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó máa sọ, ṣé kò ní yàtọ̀ báyìí? Ṣé kò ní yí ohun padà? Àyè gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo wa pátápátá o. Bí mo ṣe ṣàdéhùn níbẹ̀rẹ̀ ètò pé lónìí tí kí n tí máa ti bọ́ sórí ètò yìí pé kí n tó kí wa yín kọ́kọ́ dúpẹ́.
Ẹ tó fẹ́ dúpẹ́ àwọn tó celebrate birthday yìí náà.
Màá wá forin dúpẹ́.
Ẹ tó fẹ́ kọrin.
Orin náà ní mo dúpẹ́ pé.
Ṣé èsì pé ẹ fẹ́ lé ẹ̀ pàṣùkù ń ta báyìí?
Àwa àlè wọn, àwọn ẹpẹ́nu ayé.
Ó yẹ kọrin.
Ohun tó bá wù tí mo ń ṣe o, èmi kò ní gbàgbé yín. Ẹ ṣeun gbogbo yín pátápátá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin olólùfẹ́ pátápátá ẹ tí ẹ tọwọ́ bá kò tẹ celebrate ayé bọ̀bọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní tí yóò lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ò ní ríjà ayé.
Àmín. Àmín o.
Ẹ ní ríjà kulẹ̀ láṣẹ Èdùmàrè. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun gbogbo iṣẹ́ tẹ fi rán Alhaji Quadri, wọ́n jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ ayé bọ̀bọ̀. Ẹ wọ́n tún ti send owó sí ọ, tètè wá kí wọn, wọ́n jíṣẹ́ o. So I really appreciate it. Lẹ́ẹ̀kan sí, ká máa kí gbogbo wa pátápátá pé a kó àsìkò yìí, a tún ti dé bá a ṣe dé náà nìyẹn. Bá a ti ṣe sọ pé àwa láàmú wa, ẹ̀yin láàmú bá láṣẹ Èdùmàrè, wọn nífẹ̀ẹ́ kankan nu wa ṣàwátì. A tún ti dé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé kan global, ayé gbẹ̀ngbẹ̀, ayé worldwide, ayé fẹ́fẹ́, Ayé everything.
Ayé everything. Àwọn ìrìnà tí mo fẹ́ kẹ́ fi gbà wo ọ̀rọ̀ yìí, solution àti way forward.
Bẹ́ẹ̀ni.
Prime Boy, àsọpọ̀rọ̀ yẹn ti kúrò nínú ìròyìn wípé wọ́n tún ti padà re-arrest.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ agbá àwọn kankan lánàá tá a dẹ̀ sọ lórí ètò, wọ́n ní akán ní wọ́n mọ̀ọ́mọ̀ mú ni ipe bóyá torí pé wọ́n ní kó má sọ̀rọ̀ tó dẹ̀ ti sọ̀rọ̀ jáde. Àwọn kan dẹ̀ ní pé wọ́n fẹ́ fi pamọ́ kán mọ́ lè bá sèfù ẹ̀mí ẹ̀ ni. Méjèèjì náà bá ṣe ń gbọ́ nìyẹn. Then nọ́ọ̀sì náà ṣì wà ń bẹ̀, òun náà ò tí kúrò. Inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn dùn nígbà tá a kọ́kọ́ gbọ́ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Ìgbà tá a tún rí pé wọ́n sì tún wà ń bẹ̀, ó tún da omi tútù sí ní lọ́kàn. Now, kí ni ọ̀nà àbáyọ báyìí, àbí kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀?
Ẹ ṣe, olóòtú.
Ṣe Prime Boy, ṣe Spending, ṣe gbogbo àwọn people yìí o.
Ẹ ṣe fún ọ̀rọ̀ bàtà tẹ́ gbé kalẹ̀ yìí.
Torí ọ̀rọ̀ justice for Mohbad yìí, oríṣiríṣi ọ̀nà ló wá ń bá yọ jáde.
Ṣe rí wípé wọ́n rí arrest Prime Boy padà o, ipò ṣì wà ń ta o, gbogbo ẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad náà ni, torí pé a sọ pé ìmọ́lẹ̀ kò lè borí òkùnkùn mọ́lẹ̀, ìmọ́lẹ̀ dẹ̀ ní kò lè borí Mohbad. So òkùnkùn lè borí Mohbad, ìmọ́lẹ̀ náà ló gbọ́dọ̀ borí Mohbad.
Ẹ wá rí i pé owó àtọmọ méjèèjì ẹ wá important ilé ayé, méjèèjì ń fi adín lẹ́nu kẹjá polówó ọjà.
Ó yá.
Torí àwọn fẹ́ wọn tún pẹpẹ rẹ̀.
Ẹ mo rí pé bí ẹ fẹ́ gbà wọlé yẹn, tẹ́ ẹ bá ti bẹ́ sójú ọ̀nà báyìí.
Ìṣẹ́jú kan ni o, kò tí ẹ tó ìṣẹ́jú kan
péré. Ẹ̀yin yẹn fún àṣejù kan yẹn. Ẹ má gbàgbé, ẹ̀yin gbogbo ẹ̀yin tá a jọ máa pàdé ní Umura December. Ṣé mo sọ fún yín pé Quadri Hamzat, èmi náà ń bọ̀ wá sí Umura, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn fans mi, ẹ ṣe Umura December pẹ̀lú mi, kẹjẹ àjọ pàdé ní Saudi. Ẹ̀yin náà tètè pè wọ́n níléeṣẹ́ Kibla Time, ẹ ṣàlàyé fún wọn. Ṣé mo fún yín níròyìn kan? Mo ní iléeṣẹ́ Kibla Time, wọ́n pè mí, wọ́n ní ẹnìkan tó jẹ́ celebrity kan ti jáde, ó lóun fẹ́ bá àwọn èèyàn tó bá ní interest láti lọ sí Umura December, ó lóun fẹ́ bá yín fi kún owó Umura yín. Ìyẹn nípa yìí tẹ́ bá ní lọ́kàn tẹ̀ kàn rò pé àbóyá owó tẹ̀ dẹ̀ fẹ́ fi ṣe Umura yẹn ò tí ì pé o. Wọ́n ní celebrity kan jáde, ẹni tó ní iléeṣẹ́ gangan ló dìde pè mí ipe ó dẹ̀ fẹ́ bá yín fi kún owó Umura yín. Tẹ́yìn náà bá rí pé fẹ́ lọ sí Umura December, ibikíbi tẹ́ bá ń gbé, ẹ lè wà láàbúrò, ẹ lè wà ní Nàìjíríà, ẹ pè wọ́n níléeṣẹ́ Kibla Time, ẹ bi wọ́n léèrè pé ẹ̀yin náà fẹ́ ṣe Umura December pẹ̀lú Quadri Hamzat o, kẹwàá bí ẹ pè lónìí. Normally owó yẹn gan ò pọ̀, kẹ́ tó wá gbọ́ owó tán ní celebrity yẹn ló máa bá yín fi kún owó Umura yín. Ẹ rí i pé Umura December yẹn ó yẹ kó dìrọ̀rùn. Ẹ jẹ́ kájọ wá pariwo justice for Mohbad, kájọ lọ pariwo ẹ̀ ní Káàbà, justice for Mohbad. Ẹ jẹ́ á lọ sọ́fọ́ lọ́hùn, ìtàn onígbàgbé tí yín náà pẹ́ síbẹ̀ tó. Ẹ̀yin tó bá jẹ́ pé àjì lẹ fẹ́ ṣe àjì 2024, wọ́n ní ká sọ fún yín pé registration àjì máa close ní January 5 sí 10. Between 5 and 10 registration máa close. Ẹ tètè máa fìyẹn pè wọ́n ní iléeṣẹ́ Kibla Time bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ bi wọ́n léèrè nípa àjì 2024, kán tètè kọ orúkọ yín sílẹ̀. Bóyá ẹ fẹ́ ràn yẹn lọ ní o, àbẹ́yìn lẹ fẹ́ lọ sí àjì 2024, less than one month òun ló ṣẹ́kù tí wọ́n ní registration àjì 2024 fi máa close. Kibla Time nìkan ló sọ bẹ́ẹ̀ o, Saudi Arabia ni wọ́n ti ṣe òfin yẹn wá. Ẹ̀yin náà lórí ọ̀fẹ́ yẹn kẹ́ fi pè wọ́n léṣẹ́ Kibla Time báyìí, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n léèrè pé ẹ gbọ́ nípa pé àjì máa close ní January 5 sí 10. Wọ́n á ní bẹ́ẹ̀ ni. Ẹ bi wọ́n léèrè pé orúkọ yín kan bá yín kọ sílẹ̀. Ẹ bi wọ́n léèrè pé èló ni, kẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sanwó yín díẹ̀díẹ̀. Bet wọ́n wà reliable, wọ́n dẹ̀ máa ń tọ́jú passenger wọn gan. Ẹ jẹ́ àgbọ̀ polówó nǹkan tó nípa máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn ní iléeṣẹ́ Kibla Time. But ẹ̀yin tó bá pẹ́ gbọ́ nọ́mbà wọn yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀, kẹ́ wá bọ́ sínú àgbàmì ètò báyìí.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe.
Lórí pé bí wọ́n ṣe fi wọ́n lẹ́tẹ̀lẹ̀ tí wọ́n dẹ̀ tó mú wọn padà, lórí pé àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ ràn wọ́n lọ́nà tó fi lọ́ọ́ fi wọ́n pamọ́, àtàwọn tó ní wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi ṣèkà fún wọn.
Bóyá fún wọn lẹ́sẹ̀, bóyá fún wọn lẹ́tẹ̀lẹ́ o, wọ́n tún mú wọn padà o. Gbogbo ẹ̀ lára pé à ń wá justice fún Mohbad náà.
Fún Mohbad níbẹ̀ ni, orí justice for Mohbad náà.
Ṣé rí pé bó ṣe fún wọn sílẹ̀ o àti bó ṣe mú wọn, á rí bó ṣe yí òǹkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó ṣe fi wọ́n sílẹ̀, á dùn mọ́ àwọn kan nú pé Ọlọ́run ṣe wọ́n ti fi wọ́n sílẹ̀.
Inú dẹ̀bi àwọn kan
Bó tún ṣe mú wọn, kò tún ní dùn mọ́ àwọn kan nú pé àkúrẹ́tọ́ tó
tí wọ́n tó fi mú wọn, bọ́dẹ̀ ṣe mú bọ́dẹ̀ ṣe fi wọ́n lẹ̀ tẹ́lẹ̀, kò dùn mọ́ àwọn kan nú.
àwọn tó mú wọn síbẹ̀ Ó yé wọn. Àwọn tó fún wọn sílẹ̀ náà, ó yé wọn.
Àwọn kan wá ní wọ́n mọ̀mọ́ fẹ́ fìyà jẹ wọ́n ni, torí ọ̀rọ̀ yẹn pín sí méjì.
Ẹ̀gbọ́n kan pè ń jò ní, ó ní bí wọ́n ṣe fi wọ́n lẹ̀, ó lóun ní pé wọ́n fẹ́ negotiate ni, pé bóyá kó má bàa sọ̀rọ̀ ní ilé ẹjọ́ coroner tó lọ yẹn. Ó ní wọ́n fi wọ́n lẹ̀ lénìí, wọ́n cancel ilé ẹjọ́ coroner lọ́la. Ó ní wọ́n fi wọ́n negotiate ni. Ẹ̀gbọ́n yẹn wá ní bí wọ́n tún ṣe mú wọn padà yẹn, wọ́n láwọn rò pé bóyá torí ọ̀rọ̀ tí wọ́n ti padà sọ jáde.
Sọ jáde.
Wọ́n ní bóyá wọ́n bi wọ́n léèrè pé ṣáàdé òǹtajọ nínú yẹn ṣáà ti ní kẹ́ má sọ̀rọ̀, pé so bóyá kẹta fi mú wọn padà nìyẹn. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé wọ́n fẹ́ fi wọ́n pamọ́ torí kẹ́mi wọ́n lè bá a dé ní. Kí la wá fẹ́ ṣe lórí ẹ̀mí báyìí?
Ẹ ṣe, olóòtú. Ṣùgbọ́n kí n tó bọ́ sí abala àwọn ìbéèrè tẹ́ bí mi, mo fẹ́ bi olóòtú àti gbogbo àwọn tó ń gbọ́ pátápátá ní ìbéèrè. Mo rò pé bóyá tó bá láyà ti pè wọlé, bóyá wọ́n sọ tiwọn, ṣùgbọ́n màá kọ́kọ́ bi olóòtú léèrè.
A fẹ́ ṣèdánwò. A fẹ́ ṣèdánwò.
Ìbéèrè tó fẹ́ bi olóòtú náà ni pé mi mọ̀ bóyá olóòtú tiẹ̀ rí fọ́nrán kan tó ń lọ káàkiri lórí social media níbi tí Wùmí ti sùn lé Bella Shmurda nìkan tó gbọ́wọ́lé lórí ọyàn tájọ ń ṣeré.
Tí Bella gbọ́wọ́lé Wùmí láyà.
Tí Bella gbọ́wọ́lé Wùmí láyà. Mi ò rí ẹ ti rí fídíò yẹn tó ń lọ
Èmi náà rí i, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti rí i.
Ẹ̀yin náà rí i.
Mo rí i, èmi ṣe bí aláìrí ni.
Ẹ dẹ̀ rí ibi tí Naira Marley àti Wùmí náà tájọ wà pọ̀ náà kan náà bẹ́ẹ̀ náà, ẹ ti rí òun náà tó ti lọ fọ́nrán lórí bẹ́ẹ̀dì.
lórí bẹ́ẹ̀dì tí wọ́n jọ ṣó Mo rí, mi ò kàn sọ̀rọ̀ lọ síbẹ̀ ni.
Ẹ ṣeun. Ipe ẹ ti rí Inú mi dùn ipe tẹ̀ tí ó sọ báwo ló ṣe jẹ́.
Mi ò sọ̀rọ̀ síbẹ̀ ọ̀rọ̀ yẹn.
Olóòtú, ẹ má jẹ́ ká tanra wa o. Ní tí tèmi bó ṣe yé mi o, Wùmí kò mọ ẹni tó lọ mọ́ o.
Ah, bó o ní ṣé ìyá ọmọ òkè pé méjì.
Fídíò tá à ń rí yìí gan, ó lè mọ mẹ́ni tó lọ mọ́ o. Ó dà pé Wùmí, ó dà pé ẹni tí ò mọ̀ kọ́ ni Wùmí o. Nínú industry tàwa yẹn, kò mọ̀ kọ́, torí bí fídíò yẹn bó ṣe yé mi sí o, ó dà pé ẹni tó bá ti kọ́kọ́ rí Wùmí yé ni, first come first serve ni ọ̀rọ̀ Wùmí. Owó lòun bá di tiẹ̀ pé ṣáà ti fún mi lówó, ó yá já bẹ̀rẹ̀, money for hand, back for ground. Torí ẹ tá a bá wo fọ́nrán tí òun àti Bella yẹn, á rí i pé ìyàwó inú ilé ò gbọdọ̀ máa ṣerú nǹkan báyẹn.
Mo rí, èmi ò ká.
Fídíò tèmi dẹ́ rí, kò sẹ́ni tí ó sọ pé kò sí nǹkan kan tó da Wùmí àti Bella pọ̀.
Ìgbà tí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìgbà tí ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ yìí tó ní báwo nìyàwó Mohbad yóò ṣe lọ gbórílé ọ̀rẹ́ ọkọ ẹ̀ lẹ́sẹ̀ tí ìyẹn náà dẹ̀ gbọ́wọ́ lé lọ́yàn.
Kí fídíò kí kémi Kó ló tún má ṣe gbàgbé kí irú fídíò tó jáde, mo ti sọ wípé nígbà tí Bella wà láyé, nígbà tí Mohbad wà láyé, Mohbad ló mú Bella Shmurda lọ́rẹ̀ẹ́ o, òun ló rí lọ́rẹ̀ẹ́. Bella ò rí Mohbad lọ́rẹ̀ẹ́.
Ọ̀rọ̀ yóò tiẹ̀ wá fẹ́ yé.
Nígbà tí àṣírí Bella dé, a máa tú nígbà tó jáde wípé ká release òkú Mohbad fáwọn látàrí iṣẹ́ tí Ìyábọ̀ Òjó rán wọn, òun àti tó díke.
Nígbà tó wà tó
Ibẹ̀ mo sọ pé Mohbad ló mú Bella lọ́rẹ̀ẹ́, Bella ò rí Mohbad lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ burúkú làwọn Bella jẹ́ sí Mohbad. Torí ẹ̀yin náà wo irú fídíò yẹn, irú fídíò yẹn tí Wùmí tó wá ń gbórí lé Bella àlàyé àti yẹn náà tí yẹn náà káwọ́ lé lórí ọyàn. So yẹn ti fara pé Wùmí gan ò mọ tí ó lọ mọ́.
Àwọn èèyàn sọ̀rọ̀ yẹn. In fact, àwọn èèyàn ní ká sọ̀rọ̀ nǹkan ọ̀rọ̀ yẹn, mo ní ẹ̀wò.
Wùmí kò lẹ́yìn tó lọ mọ́. So ó better kí ọmọ Elégùṣì kan lọ ṣe DNA test. Táwọn kan bá wọ̀ bí apá àwọn kan làwọn lọ mọ́ gan, ọmọ kan lè má jẹ́ tiwọn gan, torí Wùmí kò mẹ́ tó lọ mọ́. Ẹlẹ́wà ni Wùmí tó ń pín kiri, ẹlẹ́wà ni Wùmí tó ń pín kiri. Ìyẹn báyẹn. Ẹ jẹ́ n bọ́ sórí ọ̀rọ̀ àwọn Prime Boy
àti nọ́ọ̀sì àti Spending.
Adúgbò pé Prime Boy jáde nígbà tó jáde, nítorí pé mo sọ lórí ètò pé olóòtú, gbogbo tá à ń rí yìí, ọwọ́ agbára Ọlọ́run ni o.
Ẹlẹ́yìn kankan kọ́ ló ràn wọ́n lọ́wọ́.
Kì í ṣọwọ́ agbára ẹ̀dá kankan. Lójú àwọn kan tí wọ́n sọ pé bóyá torí pé ọ̀rọ̀ tí wọ́n wá sọ níta òun ni wọ́n ṣe mú wọn padà tí wọ́n mọ́lé bọ́. Lọ́dọ̀ tèmi olóòtú, èmi mọ̀ pé òótọ́ farahàn títí tà tí wọ́n mọ́lé lọ́dọ̀ bó ṣe yé mi sí, wọ́n tún fi save life wọn ni o. Olóòtú, wọ́n fi save life wọn ni o. Tọ́ba lè wà Ṣe bí kí ni date òní?
Wọ́n fi save life wọn.
Tọ́ba lè wà ń bẹ̀, ṣe bọ́ 16 níjọ́ tó máa lọ sílé ẹjọ́.
13. On the 13.
On the 13 sọ̀rọ̀ ní máa lọ sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, ó kù bíi 5 days nísìn.
Ikú ò ní pẹ́ nìkan kan nù wá.
Àmín, àmín.
Nǹkan kò ní ṣe àwọn Bella náà, ẹ àwọn ẹ Prime Boy. Tí Prime Boy tó bá wọn ta olóòtú, nǹkan kan lè ṣẹlẹ̀ sí wọn.
Prime Boy náà. Ebi ara nǹkan tó ṣẹlẹ̀ náà nìkan tá a gbọ́ pé wọ́n ti lọ, wọ́n ti ṣèyẹ́ ìléṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kódà gan bandage yẹn gbé sí apá báyìí.
Nǹkan kan lè ṣẹlẹ̀ sí wọn.
Wọ́n náà tọ́gi lọ attack ilé wọn.
So Ẹ jẹ́ kí wọ́n wà níbẹ̀ olóòtú.
Pé bá ṣe gbọ́ pé wọ́n filẹ̀ báyìí. Wọ́n ní wọ́n lọ attack ilé wọn.
Èmi rò bí wọ́n pé ibi tó wà yẹn, wọ́n fi àjẹ wọn àbí wọ́n ní pé wọ́n lọ ń threaten wọn pé kílódé lóru jọ́ ń ta. Olóòtú, ọ̀rọ̀ ẹ ti ju pé nìkan lọ ń threaten wọn lọ. Kì í sọ̀rọ̀ nu street kan, kì í sọ̀rọ̀ area kan, kì í sọ̀rọ̀ state kan, ọ̀rọ̀ gbogbo àgbáyé ni.
But ojú wo lẹ fi wo ọ̀rọ̀ táwọn èèyàn sọ pé bí wọ́n ṣe kọ́kọ́ ẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ fi wọ́n lẹ̀ lọ́ndì 5, ẹjọ́ dẹ̀ wà ní coroner lọ́ndì 6.
On the 6.
Làwọn yẹn sọ ń gbà yẹn pé ẹ máa wo bá ṣe fi bọ̀bọ̀ ilé o, wọ́n fẹ́ fi negotiate ọ̀la ni o. Ó dẹ̀ dọ̀ di 6 lóòótọ́, ìjókòó wáyé.
Wọ́n ẹ jẹ́ mo bá ṣe bá sọ pé 50-50.
50, ok.
Bẹ́ẹ̀ yẹ sọ, ó lè jẹ́ bẹ́ẹ̀ ipe bí wọ́n fẹ́ fi wọ́n negotiate ni pé ẹ wá o, Ká fi ẹ lẹ̀, àbí tó wá fẹ́ sọ̀rọ̀ wọ̀ wà bẹ́ẹ̀.
Má sọ̀rọ̀ ká fi ẹ́ lẹ̀. Wọ́n nígbà wá jáde tán tí ẹ wá sọ̀rọ̀, ṣé kìí ṣe pọ̀rọ̀ tí ẹ sọ?
So ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, olóòtú, ipe ẹ tó bá jẹ́ pé lóòótọ́ ni pé tó bá jáde ká negotiate kó má sọ̀rọ̀, wọ́n ní sọ̀rọ̀ o.
Wọ́n ní sọ̀rọ̀.
Olóòtú, wọn ní sọ torí pé wọ́n ní sọ̀rọ̀ Nítorí pé mi ò rò bí àwọn ordinary people ló máa sọ fún wọn pé ẹ on negotiation level, ẹ máa sọ̀rọ̀ báyìí báyìí báyìí.
Tàbá wá ara àwọn tó tí ò pé sọ tinú ẹ.
Ó lè jẹ́ àwọn alágbára náà ni tọ́lọ́ mọ̀ wọn táwọn mọ̀, ṣùgbọ́n tó dẹ̀ fún wọn jáde tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Prime Boy. Lọ́ọ̀yà Prime Boy ó ń ṣiṣẹ́ takuntakun, torí ọ̀rọ̀ kékeré tó jáde tí wọ́n sọ igan lásán, ó tún help nínú ọ̀rọ̀ tí àwọn èèyàn tó táwọn fi understand ibi tí ikú Mohbad ti wá. So wọ́n tí wọ́n mọ́lé gan, ọlọ́ọ̀jẹ́ kí nǹkan ṣe Prime Boy kẹ́ni kí Prime Boy má sọ̀rọ̀ mọ́ gan. Èyí tó ti sọ kalẹ̀ yìí, ó ti jẹ́ ká mọ ibi tí ẹjọ́ ń lọ.
Ó sì wà nílẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní Spending.
Ohun tí Spending sọ, ó ti tan òkùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ kan táwọn yóò mọ̀, torí gbogbo tí Spending sọ, Wùmí ò sọ nǹkan kan pa ẹ̀ ní court.
In fact, Prime Boy go sọ̀rọ̀ débẹ̀ torí Prime Boy Bẹ́ẹ̀ owó tẹ̀lé wọn débẹ̀.
Prime Boy sọ̀rọ̀ débẹ̀ torí kò sí bẹ́ẹ̀. Àdẹ́lẹ́bù Prime Boy owó bá wọn dé bọ́. Ṣé omi gan jẹ́ ká mọ̀ pé Spending wà nínú mọ́tò nígbà tó wà ní court? Kò sọ̀rọ̀ débẹ̀.
Ah, cha, cha, cha.
Wùmí ò sọ̀rọ̀ débẹ̀. Wùmí ò sọ ní kóòtù pé òun àti Mohbad jà nínú mọ́tò, kò sọ débẹ̀. Kò sọ ní kóòtù pé òun lòún pe nọ́ọ̀sì tí Spending phone number wá bó sọ ní kóòtù pé Spending ló pe nọ́ọ̀sì wá. Meanwhile, Spending sọ pé ìgbà tó pe nọ́ọ̀sì gan, òun ò mọ nǹkan kan, bóyá nọ́ọ̀sì lọ, bóyá kò lọ. Meanwhile, Wùmí dẹ̀ sọ tẹ́bá gbàgbé tí ya ẹ sábà fi ń bàjẹ́ pé irú náà wo ló ń dá táwọn kọ́kọ́ lábẹ́ tó lòun lọ tó lòun bọ̀.
Pé Ta ló ń dáná fún?
Meanwhile, wọ́n ló wà mẹ́gbàá tó fún lọ ní abẹ́rẹ́ kìíní, tó fún lábẹ́rẹ́ kejì, pé kò lọ síbi kankan. So Wùmí àti àbúrò Mohbad, Wùmí àti àbúrò Mohbad, bí ó pẹ́ pẹ́pẹ́ lọ títí, àṣírí máa tú. Wùmí àti àbúrò Mohbad, wọ́n mọ̀ nípa ikú Mohbad. Ìtọ́ wa ń ṣe ní láàánú jù ní wípé bí ẹ tó kọ́ nínú first program lẹ́ẹ̀kan tá a sọ analysis nǹkan tó ṣẹlẹ̀ sí wọn UK pé roommate àwọn tó yọ ọ̀bẹ, ẹ̀yin náà wà tìgbà tí Mohbad ti kú, kọ́ má fi ọjọ́ kẹ́kọ̀ọ́ àti ẹ̀gbọ́ pé wọ́n arrest Wùmí àti àbúrò Mohbad, wọ́n wípé ọjọ́ kẹta wọ́n fi wọ́n sílẹ̀, àgbòrò ẹ̀rì títí dòní. Ṣùgbọ́n àwọn Prime Boy náà tì mọ́lé. Prime Boy tí ò sínú sìn nígbà tó wà létí gbogbo ẹ̀ṣẹ̀lẹ̀, wọ́n tì mọ́lé. Spending tí ò sínú nígbà tí gbogbo ẹ̀ṣẹ̀lẹ̀, wọ́n tì mọ́lé. Nọ́ọ̀sì náà wọ́n tì mọ́lé látàrí pé wọ́n ní ikú Mohbad. So títí tí wọ́n ti Prime Boy mọ́lé, olóòtú ẹ lọ́dọ̀ tèmi, kí àwọn olólùfẹ́ Prime Boy ká má wò pé bóyá àwọn alágbára kan wọ́n ti lọ tì mọ́lé látàrí pé ọ̀rọ̀ tó sọ ń ta. Ẹ jẹ́ ká tún wò lọ́nà mí náà pé wọ́n tún gbàbẹ̀ save ẹ̀mí ẹ̀ ni. Tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ Tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ before ìjọ kọ́ọ̀tì nǹkan, kí la fẹ́ sọ?
Save ẹ̀mí ẹ̀.
Ìgbàlápàdà sọ pé káàdẹ̀ tí wàá mọ̀ kàn mọ́ fi ilé kó dẹ̀ sì wà nù níbi tó wà Bẹ́ẹ̀ ni.
Kókó wà níbi tó wà yìí, kó má ti kúrò.
So bó ṣe wà nù ibẹ̀ yẹn, Ọlọ́run ní sọ ní ẹlẹ́wọ̀n.
Àti nọ́ọ̀sì àti
Ọlọ́run ní gbé sátìmọ́lé kán wà bẹ́ẹ̀ for safety reason.
Wọ́n ní ẹ̀wọ̀n ẹ̀.
Ok, olóòtú, ẹja tó àwò báyìí, tó bá jẹ́ pé order from ọ̀dọ̀ gómìnà ní kọ́.
Tí wọ́n sọ náà táwọn èèyàn bẹ̀rù náà nìyẹn.
Tó bá jẹ́ order from gómìnà ní pé àwọn tẹ release yẹn, kí ló tẹ release wọn? Ẹ tí ẹ ronú safety wọn, ọ̀rọ̀ wọn ti lẹ́bàá, ẹ dá wọn padà for their safety reason. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Ok, irú ọ̀rọ̀ ta ló jáde tá a gbọ́ nípa àwọn explanation ti Spending àti Prime Boy, olóòtú, tó wá jẹ́ pé gómìnà ló order kíní kọ́ àbí IGP pé ẹ wá àwọn tí ẹ release yìí pẹ̀lú statement àtúgbọ́ so irú ọ̀rọ̀ báyìí wà nílẹ̀ fún safety wọn. Ẹni àwọn kan tá a gbọ́ pé wọ́n attack ya Prime Boy, tí wọ́n bá tètè tí Prime Boy padà sínú cell, olóòtú, kí labọ̀ tí ó ṣẹlẹ̀ títí lọ́jọ́ kejì? Ó lè já àwọn tó jókòó ti ganan máa ṣe ikú pa.
Tóun ò dẹ̀ ní mọ̀.
Tó wò dẹni mọ̀. Ṣé báwọn tó jókòó ti Mohbad àwọn náà ṣe kú pa? Kì í ṣe aláta ará ò tó sí ní gbogbo sí Mohbad, ará tó sí ń bẹ̀. So bó ṣe tí wọ́n mọ́ lé, olóòtú, lọ́dọ̀ tèmi, èmi fara mọ́ for their safety reason. Ọjọ́ kóòtù ní pẹ́, ebi ilẹ̀ tún ti ṣú lónìí, ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́ ọlọ́jọ́ Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ yìí ti tún ti ṣú, ó kù bí ọjọ́ 5.
So mo rẹ pé lásọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ mi tún lè wà o.
Pàápàá jùlọ àwọn alágbára wa pátápátá, àwọn alágbára wa tó bá mọ̀ pé àwọn làwọn wà nídìí ẹjọ́ yìí, ikú bí akán tí wọ́n mọ́lé ní o, àbí kán fi wọ́n lẹ̀ ní o, ẹ̀bẹ̀ ni a fẹ́ bẹ̀ wọ́n lọ́dọ̀ tèmi o. Ẹ̀bẹ̀ mo fẹ́ bẹ̀ wọ́n, mo dẹ̀ tó wá fẹ́ rọ̀ wọ́n ni wípé káṣọ gbogbo níwọ̀ntúnwọ̀nsì ni o. Alágbára òní ó lè di ẹni ilẹ̀ lọ́la, olóòtú. Àìmọye alágbára àná tó ti lọ tó yẹ pé orúkọ wọn la kàn rántí.
Tó ti lọ tí wọ́n sí mọ́.
So àwọn tó bá jẹ́ alágbára tó bá mọ̀ pé àwọn wà nù case tó yẹ pé ọwọ́ agbára náà fi ń ṣe, kán rántí ọjọ́ àti sùn o. Kán wọ́n mọ̀ rántí ọjọ́ àti sùn nìkan, olóòtú, kán rántí pé ibi tí Mohbad wà báyìí báyìí báyìí, ìjọ kan ń jọ kan àwọn náà wà ń bẹ̀, ó lè pẹ́, ó lè yá ni.
Kò sẹ́ni tí ò ní.
Kò sẹ́ni tí ò ní síbi tí Mohbad wà nísìnyìísìn, ṣùgbọ́n kán mọ̀ lọ́wọ́ agbára wọn láti sọ pé torí pé àwọn ọmọ ẹnìkan rí káwọn fi cover ẹnìkan. Ẹni tí wọ́n bá bò láyé, Ọlọ́run ó tú àṣírí o, nítorí pé ikú Mohbad yìí, kò sẹ́ni tó lè bo ọ̀rọ̀ ikú Mohbad yìí, àṣírí gbọ́dọ̀ tú.
A ti ṣí ojú òpó lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́jọ́
Àṣírí gbọ́dọ̀ tú, torí pé gbogbo àwọn tó ń sunkún lónìí lánàá tí wọ́n mọ Mohbad rí gan, ẹkún yẹn lásán gan lásán yóò jẹ́ kí àṣírí tú. So gbogbo àwọn alágbára pátápátá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n o. Tó bá jẹ́ pé ọwọ́ àwọn alágbára ló wà ń bẹ̀, pé ẹ lọ tì wọ́n mọ́lé padà, torí àlè sọ ó lè jẹ́ àwọn alágbára ló lè ní wọ́n sọ pé ẹ lọ tì wọ́n mọ́lé padà. Ọ̀rọ̀ ta ní ká má sọ wọ́n lọ sọ. Tó bá jọ alágbára ló wà ń bẹ̀, ká sinmi ẹ̀dọ̀, nítorí pé àmọ́lẹ̀ tí ó mọ̀ la o.
Ẹ rà
Alágbára ń dẹni ilẹ̀ o.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ káàsán sà, ẹ kálẹ́, àwa ti wà lálẹ́ lọ́dọ̀ tí wà bẹ́ẹ̀.
Ẹ ṣe ma.
Ẹ ra sà.
Ìlú wo lẹ wà?
Baghdad la wà sà.
Ok, Baghdad.
Ẹ kú ètò.
Yes ma.
Yes, ẹ kú ètò.
Ètò ní ẹ ma.
Ẹ ọkú àyígbàgbà, ẹ kú ìrìn.
Àwa ni ẹ máa Ẹ ma, yes ma.
Ẹ ra sà. Ẹ ra sà. Ẹ wo nǹkan tẹ́mi fẹ́ sọ ò pọ̀, ó kàn jẹ́ pé bóyá bí ọ̀nà bíi mẹ́rin péré náà ni. Ṣé rí gbogbo àwọn fídíò tí owó tọkàn release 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 yìí?
Ẹ ṣáà wò ma.
Nínú fídíò Mohbad kan tí gẹ́ẹ̀kan ṣe yìí tó tí ń tìrun ẹ̀ báyìí, ó jókòó sẹ́gbẹ̀ẹ́, òun wà nínú bóyá bíi omi báyìí, ó ń swim. Ó sọ, ó dún statement kan bẹ́ẹ̀, ó ní òmúyàwó ẹ̀ wá sí ilé ọ̀dọ̀ mi. Ṣé ó ti wá mí pé ó ti di housewife fún mi nìyẹn? Ṣe mọ̀ pé point kan nìyẹn bíbẹ̀ yẹn? Àwa tí mọ̀ bóyá ilé Naira Marley or Bella Shmurda. After
Ok, ta ló sọ̀rọ̀ yẹn?
Mohbad ló sọ. Ó point èèyàn kan, bóyá ẹni tó ń record ẹ̀, ẹni yẹn mú fóònù dání, ó dúró síwájú ẹ̀. Ṣèyí yẹn jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀ báyìí, òun wà nínú omi báyìí, ó ń swim. Ó wá ń sọ fún ẹni yẹn pé kọ́ wò ókè, ìyàwó ẹ̀ lélẹ̀ yàbí ó wá mú wá sílé mi. Ṣé ó ti wá mì ní pé ó ti di ìyàwó mi nìyẹn? Ìyẹn nínú ó ní ẹ má fi mí lẹ̀ o, ẹ má fi mí lẹ̀ o, ẹ má fi mí lẹ̀ o. Mo di point yẹn mú. Aida Naira Marley or Bella Shmurda, ìkan náà méjèèjì ló point ń bẹ̀ yẹn. Ìyẹn one. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀rẹ́, Bella Shmurda, ẹ wo bí ó ṣe gbé ọwọ́ sí àyẹ̀, irú eré wo nìyẹn? Ìyàwó ọ̀rẹ́ ẹ̀.
But obìnrin lẹ́yìn, obìnrin lẹ́yìn, ṣé Ṣé ẹ kàn lè gborílé ọ̀rẹ́ ọkọ yín láì kó sì gbọ́wọ́ lé yín ní àyà bẹ́ẹ̀?
Obìnrin ni mí náà.
Ṣé ó dàbí kò nítumọ̀?
Ṣé mo fẹ́ kú? Ṣé mo fẹ́ kú ni? Egun máa lọ́kọ̀ mi.
Egun lọ́kọ yín?
Àwọn dà ní.
Ah, ẹ mọ̀ dá yìí o.
Kú ni. No, ẹ mọ̀ èdè tí ẹ lè bá Yorùbá ṣe, ẹ lè má lè bá àwọn Yíbò àbí Ègùn àbí àwọn side tí wọ́n ń ṣe elédè wa, ẹ lè bá wọn fi ṣe irú ẹ̀ ṣeré rárá rárá rárá, ẹ lè fi bá wọn ṣeré.
Ó lójú Yorùbá tó lè gbàrú ẹ̀ náà pé kíyàwó Pé kíyàwó ẹnìkan wá gbórílé ẹnìkan wá gbọ́wọ́ lé láyà bẹ́ẹ̀ yẹn.
Yorùbá gan ò lè gbárù ẹ̀, olóòtú. Wọ́n wá gbọ́ lé lọ́yàn.
Irú eré wo wà ní ká pé àwọn kan dẹ̀ ní kò ní mí nì.
Eré yẹn ti expensive.
Àwọn kan ní kò ní mí nì.
Ẹlẹ́ẹ̀kejì dẹ̀rẹ̀, inú orin ẹ̀kọ́, àwọn ọ̀dẹ̀ ló ń sọ bẹ́ẹ̀, àwọn tó ń lọ́pọlọ ló ń sọ bẹ́ẹ̀. Nígbà tá a sì lamẹ́ríkà, tá a máa ní òkè ọkọ rẹ wa ó wù wá àbí kíní kan, rubbish nìyẹn. Ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ò, rubbish ìyẹn bẹ́ẹ̀ yẹn. Nínú orin ẹ̀kọ́ náà tó kọ tó ní náírà ló gbọ́mọ fún, I'm not a womanizer, ó ní àwọn set tó díke ṣe ti rí pé àgbàlagbà lẹni tí wọ́n gbé fún, kò ń ṣe ọmọ kékeré. Kò ń ṣe ọmọ kékeré, àgbàlagbà lẹni tó gbé fún, tó ní set àwọn tó díke, set àwọn tó díke yẹn ṣe gẹ́gẹ́ bí ọmọ bíi 24, 25 ni? Kò possible. Àgbàlagbà lẹni tó gbé fún, kò kàn fẹ́ dárúkọ yẹn ni. Ṣé wá rí ti Prime Boy àti ẹni tó gbé ọmọ dání nínú mọ́tò?
Splendid.
Nǹkan tó ṣe tì wọ́n mọ́lé, nǹkan tó ṣe tì wọ́n mọ́lé ni pé Prime Boy ó gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀rẹ́ ẹ̀ nínú mọ́tò gbàtọ́jọ́ ń drag ọ̀rọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀ gbọ́mọ náà dání náà dẹ̀ gbọ́, wọ́n wò ó pé àṣírí yẹn ti wà lọ́wọ́ àwọn méjèèjì yẹn. The best thing ni pé kí wọ́n set wọn up. Òun ló ṣe ní pé kí yẹn bá wọn pe nọ́ọ̀sì, pé wọn ò lè pe nọ́ọ̀sì tó ń treat ẹ̀ gangan. Lọ́ ṣe fi tì wọ́n mọ́lé, torí wọ́n ti mọ̀ pé táwọn yẹn bá wà ń ta, tọ́rọ̀ yẹn bá jáde látẹnu wọn, àwọn ti rugi oyin. Kò dẹ̀ sígbà tí màkú wọn ò ní kú.
Àbí o.
Kò sígbà tí máàkù wọn ò ní kú. Kọ́ bò èéfín níwà bọ́dẹ mọ́nà agolo tábà ó máa rú. Kò sí bọ́ ṣe lè bu ọ̀rọ̀ yẹn tó. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Nǹkan tó ṣe ti àwọn yẹn mọ́lé nìyẹn.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ máa bẹ́ tó lọ, mo wà lórí rédíò pẹ̀lú.
Ẹ ṣeun mà.
Tó ayé ọ̀rọ̀ náà sọ yẹn.
Ẹ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ pé nípa ọ̀rọ̀ àwọn alágbára wa náà ni, ibẹ̀ náà mo sì fẹ́ emphasize ọ̀rọ̀ mi lórí. Ìgbó tó wá jẹ́ pé àwọn alágbára kan ló ń dọwọ́ bò pé ẹ ṣe báyìí, ká má ṣe báyìí, lórí ọ̀rọ̀ pé ká má bàa rí ojútùú ọ̀rọ̀ Mohbad nípa ikú Mohbad, ká tẹ̀ díẹ̀ díẹ̀ o, nítorí pé bá a fẹ́ bá ọkọ̀ gbogbo alátẹ̀sítì kú wò, gbogbo apátápátá látẹ̀sítì kú wò. So níbi tọ́rọ̀ dó lórí, òótọ́ gbọ́dọ̀ yege, òótọ́ gbọ́dọ̀ yege olóòtú, nítorí pé támátẹ̀sọ́ pọ̀rọ̀ máa dé bí báyìí, mi ò tẹ̀lé pé mi ò lè bìlíbẹ̀ pé ọ̀rọ̀ máa dé ibi ìpè ọ̀rọ̀ tó máa dé.
Ìgbàgbọ́ wa ni kó ti máa yanjú tipẹ́ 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 tipẹ́.
Ọ̀rọ̀ Sam Larry pé òun kọ́ ló lọ́mọ, òun ló lọ́mọ náà ń fà tẹ́lẹ̀, ó tútù dé ibòmíì báyìí, àmọ́ ètò tó ṣẹlẹ̀ lọ́la.
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ ní ẹjọ́ coroner báyìí, ẹ̀yìn èèyàn?
Èyí tó máa ṣẹlẹ̀ náà ni pé olóòtú, òótọ́ ọ̀rọ̀ máa farahàn náà ni, tó pé lẹ́jọ́ coroner, Wùmí gbọ́dọ̀ wà ń bẹ̀, Spending wà ń bẹ̀, Prime Boy máa wà ń bẹ̀, nọ́ọ̀sì wà ń bẹ̀, ó ń kálukú aṣọ tiẹ̀, olóòtú, ó kálukú aṣọ tiẹ̀. Àwọn táwọn adájọ́ máa ṣe, bóyá wọ́n máa gbé ẹ̀bí fáláre ni o, àbí wọ́n máa gbáre fẹ́lẹ́bí. Lóòótọ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi, èmi ò tí ì sọ bóyá òfin ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àfi ká proof ẹ̀ fún gbogbo ayé.
Àfi ká prove ẹ̀ fún wa nígbà tó máa lọ sí court, torí èmi ò tí ì sọ pé òfin ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo allegation tẹ́lẹ̀wé against Wùmí àti gbogbo tá a ti ẹ̀ fojú rí, àti pé òun náà ló wà bẹ́gbà tí Mohbad kú, òun náà jọ lọ létẹ́jọjà, but òfin ò gbé Wùmí pé wọ́n ti arrest Wùmí lọ́jọ́ kan rí. The same thing náà ni àdúrà. So ìsinmi máa mọ̀ bóyá òfin ṣiṣẹ́ o àbí kò ṣiṣẹ́ níjọ́ tó máa lọ sí court.
Ó dẹ̀ yẹ kó fi máa ṣiṣẹ́.
Àdẹ́gbọ́dọ̀ rí wọn gbọ́dọ̀ fún alẹ́ excuse pé Wùmí ò wá sí court.
Àgàgà Prime Boy.
Everybody gbọ́dọ̀ present ní court, Prime Boy gbọ́dọ̀ wà ní court, torí Prime Boy prior appear ní court, let's say release wọn before court day àti Spending, nítorí pé pẹ̀lú audio tó release síta yìí, ọwọ́ ẹnu Spending àti Prime Boy láti gbóòótọ́ ọ̀rọ̀, nítorí Prime Boy yẹ sọ níjọ́ tó kọ́ arrested, fídíò tó release jáde tó ní pé ká invite Wùmí wá.
Ẹ dẹ̀ mọ̀.
Ọ̀rọ̀ ẹ nítumọ̀.
Ó dẹ̀ wà try enjoy yẹn, ẹni pé kò sọ kankan jọ yẹn.
Ó ní ká invite Wùmí wá nítorí pé Wùmí àti Mohbad wọ́n ní hidden secret kan tá ń fà nù mọ́tò.
Ó ní hidden secret.
So mi pé hidden secret yẹn, bóyá Spending ti wá já sí Prime Boy létí ní o.
Irọ́, ebe nǹkan jọ wà ní mọ́tò tó fi jọ dé party ni.
Bẹ́ẹ̀ni.
Òun náà ń gbọ́.
Bọ́ wọn tí ìjàngbá yẹn bó náà Tọ́jọ́ ń fà.
Ṣé wọ́n ti ń fà á? Hidden yẹn gangan, òun lòun àti Spending jọ ń gbọ́.
Mo mọ̀ pé Prime Boy ó ti mọ̀ ń pa ẹ̀, torí ìjà tí Mohbad ń bá Prime Boy jà ni pé kò dá sí ọ̀rọ̀ òun.
Òun wá pay majority. Ṣe mọ̀ Prime Boy náà rò pé à ṣé màá máa bẹ́ẹ̀ gbá létí ni.
Òun náà rò pé ṣé Màá bọ̀ ọ̀nà ìyàwó ẹni.
Àbí ṣé sùúrù náà máa sọ.
Meanwhile, ibi tí Mohbad ti ṣe mistake olóòtú, ìwọ tó ti invite Prime Boy sí ilé ẹ níjọ́ yẹn kí ẹ tó lọ sí show, kí ló dé tí ò narrate gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ fún Prime Boy kó tó mọ ẹsẹ̀ tí ó gbé bọ́? Kò narrate anything fún Prime Boy.
Ẹ̀lú ẹ̀ka sàn o, àbá àárọ̀ ni.
Hello, yeah, mo wà lórí rédíò sàmà rẹ̀.
Ẹ ṣe ṣe àárọ̀ lẹ́wà bọ́sán ni.
Àárọ̀ làwa wà níbẹ̀.
Ok, ní apá.
The time here is 11:39.
Ṣé ní apá ìlú wo lẹ́wà sà?
Amẹ́ríkà ni mo
Láti Amẹ́ríkà, ok, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn sà.
Aláàjì, ẹ ṣe gan-an, ẹ bá ń kí ẹ̀gbọ́n.
Bàbá, à ń gbọ́, à ń gbọ́ sà, ẹ ṣeun sà.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ kú iṣẹ́. Yẹ́rí, the thing of the matter is that ẹ má jẹ́ ká máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Kò sí òfin kankan ní Nàìjíríà.
Ẹ ṣeun.
Kò sí òfin, kò sí ṣẹ́rí òfin tó wà nílùú yẹn.
is tó bá ṣe mọ̀yàn tó èèyàn tó bá mọ̀ òun lòfin. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé àwọn tí wọ́n mọ òótọ́, wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Èmi personally tí mo yẹn sọ, èmi ò mọ òótọ́ ọ̀rọ̀, but àwọn tí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ yẹn bọ́, ṣé wọ́n ti ń pọ́n jẹ̀bẹ̀ yìí, wọ́n ti ń pọ́n lákìsà ti pẹ́ tó fi lọ tí gbogbo àwọn prime boy, àwọn tó lọ tì mọ́lé yẹn. Gbogbo ala mọ bí tó, even tá àti ẹ̀ mọ bí tójú ọ̀rọ̀ wà gan sef, àgọ́ náà à ń ṣe dìdìrín náà. Èèyàn tó àwọn tó wà nínú ilé, wọn ṣe lọ mú àwọn tó wà nínú ilé tó lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n èèyàn need láti wà níbẹ̀ láti ní this common sense now. Ọ̀rọ̀ ìlú yẹn ti sú mi, aláàkọ̀ fún wa ṣe. In fact, mo wish pé kí n má ní family kankan mọ́ Nàìjíríà, kí n kó gbogbo àwọn èèyàn mi kúrò mẹ́rin, even property gan sef, kí n ta everything, cause ọ̀rọ̀ ìlú yẹn ti sú mi. Ẹ má bínú, ẹ kú iṣẹ́, ẹ jẹ́ kẹ kí.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ bàbá, òótọ́ ọ̀rọ̀ ẹ gbogbo sọ.
Ẹ ṣé gan sir.
Ah, olóòtú, wọ́n ní pé ṣàmì káwọn tiẹ̀ kú family kú mi.
Gbogbo family rẹ̀ lè kú tán.
Wọ́n lè kú tán, ẹ kọ́ ló ń ṣàánú wa. Àmọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà máa dáa bò ó kò jẹ́ pé tí wọ́n fẹ́ prove ẹ̀ fún wa pé òfin ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọ court day nìkan prove ẹ̀ fún wa.
Díẹ̀ díẹ̀. Kò bá dáa jù wọ́n ní ò bá dáa jù. Ẹ bàbá kálẹ̀, ẹ kálẹ̀ o, àwa wà ní ìrọ̀lẹ́. Ẹ ṣeun, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Ṣe rí lákòókò náà, ṣe rí Ọlọ́run lúgọ, ó ń wò ó. Ọlọ́run lúgọ, ó ń wò ó. Ṣe ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, iṣẹ́ agbára Ọlọ́run ni. And again, omi ti jábọ́ lójú àwọn kan tí ò yẹ kómi jábọ́ lójú wọn, tí ò ń ṣe public gan tó ń wà nǹkan náà yàrá wọn tó dẹ̀ ń sunkún torí Mohbad. Omi ojú wọn ti kanlẹ̀. Kò dẹ̀ àárí bákan náà o, spirit wa dẹ̀ yàtọ̀ síra wa. Àwọn kan tó bá sunkún sọ́lọ́ lọ́rùn, pé Ọlọ́run ó ti gbàdúrà yẹn, Ọlọ́run ó gbọ́ o. Tó bá sun ẹkún sọ́lọ́ lọ́rùn, tómi ojú wọn bá kanlẹ̀ báyìí, tó bá fi bèrè ní òsì rí bẹ́ẹ̀. Ṣé ibi tọ́rọ̀ ìdé dúró yìí, gbogbo bọ́n ṣe ààrẹ prime boy yẹn, èmi believe pé wàláìlì azeem, mo tún fi dá yín lójú, òdodo wà Nàìjíríà ni, kò sí Nàìjíríà o. A máa rókòdoro ọ̀rọ̀ yẹn.
Àmì Ọlọ́run.
Ọlọ́run wà lẹ́nu iṣẹ́ báyìí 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 tó ń tò tó ń ṣe lọ́wọ́ gbogbo àwọn àṣírí tà ẹ program yìí.
Ẹ ṣe.
Nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, Alhaji Àtàyè Bọ̀bọ̀, ẹ ti máa sọ̀rọ̀ kan pé yóò mọ ta lásìkò kan bí bàtà láǹtakùn tó ń tàwú ni. Ṣe rí àwọn táàtù tí mọ̀ bẹ́ẹ̀ ni tó ń takùn ni àwọn táàtù tí màá tún jáde lọ́la.
A tún jáde bàbá, bẹ́ẹ̀ ni.
Àwọn tó jẹ́ abiyamọ kan, wọ́n ti ké sọ́nà lọ́rùn torí ọmọ Mohbad tí wọ́n mọ Mohbad rí láyé. Wọ́n ti ké sọ́nà lọ́rùn, Ọlọ́run dẹ̀ ti gbọ́, Ọlọ́run ti gbà. Tẹ́lá àwọn prime boy yẹn, ààbò wọn ti dájú lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ọwọ́ ààbò wọn wà. Ó dẹ̀ máa ṣọ́ wọn títí títí tẹ́jọ́ fi máa ní after ẹjọ́, ó tún máa ṣọ́ wọn ni, kò ní wọn ẹni kókó ò ní rí wọn gbé ṣe.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe rí ọ̀rọ̀ nígbà tí mo rí, kí n padà sórí ọ̀rọ̀ Bella Shmurda yẹn tiẹ̀. Ṣe rí nígbà tí mo rí fídíò yẹn, èmi náà sáré mo kàn ń wò pé ṣe rí Wùmí, irú èèyàn tó ń jẹ láti ilẹ̀ pẹ̀pẹ̀, olóṣó ni, aṣẹ́wó gidi ni Wùmí tó ń fi jẹun, tó ń kó lọ báwọn ìyá ilé. Aṣẹ́wó ni. Kò sí bó ṣe lè gbé aṣẹ́wó sílé. Èéfín ni yóò ṣe bí aṣẹ́wó yẹn náà, ó kó ọkọ wọn ò ní ká wọn lẹ́nu mọ́, kò lè ká wọn lẹ́nu. Bó tó má rí kò bímọ, kó gbé wọn ní kọ́kọ́ fẹ́ sílé, á tún padà lọ ṣe nǹkan míì. Ṣẹ́rí Mohbad, ó tutù bíi dádì ẹ̀ ni. Mi dẹ̀ blame wọn, bóyá bọ́n ṣe máa ń tutù nínú family wọn nìyẹn.
Bàbá ẹ̀ ló jẹ nìyẹn.
Àjẹkù lẹ́tọ̀ bá wọn gbé fún remnant wọn gbé fún. Eléyìí ti la, eléyìí ti la, eléyìí ti la. Aláàjì àtàyè bọ̀bọ̀, tẹ́yìn kan bá gọra yín, ọmọ yẹn máa la yín.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, tọ́lẹ̀ sọ o.
Òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún yín yẹn. Eléyìí la, eléyìí la, eléyìí la. Sam Larry àti Naira Marley pẹ̀lú kí lorúkọ ẹ̀, Bella Sọ pé àwọn ò bá wù mí sùn.
Bella. Wọ́n ti lá ọmọ yẹn pẹ̀lú fídíò tá a rí.
pẹ̀lú Bella yẹn. Ṣé rí bó ṣe ń ṣe tiẹ̀ káàkiri ni. Kọ́ ṣàṣàánú wa lórí ọ̀rọ̀ wa. Ṣé rí ẹjọ́ tẹ́lẹ̀ inú mi update mo tiẹ̀ pẹ́ lẹ́nu yìí pé case kóòtù ò di March mọ́.
Wọ́n tún ti dá padà, bẹ́ẹ̀ ni.
Pé on the 13 month Alhamdulilayi.
Wọ́n ti dá padà sẹ́yìn, bẹ́ẹ̀ ni.
Ariwo ẹyẹ yẹn náà ni o.
Alihamdulilayi, inú mi dùn fún yẹn tí mo gbọ́. Ọdún yìí náà la máa rókòdó ọ̀rọ̀.
Àmín, àmín Ọlọ́run.
Ẹni tó bá máa lọ, ẹni tó bá máa jẹ̀bi á jẹ̀bi wọnú ọdún tuntun ni.
Àmín.
Mo jẹ́ kókó tẹ̀bi ẹni tó bá ti ní máa bẹ́ẹ̀ ni yóò dẹ̀ jẹ̀bi títí ayérayé ni.
Gbogbo àwọn tó wà tó ń dí gàgé ọ̀rọ̀ yìí tí ó fẹ́ ká rójú tu ọ̀rọ̀, mo nígbàgbọ́ nínú Ọlọ́run pẹ̀lú nǹkan Ọlọ́run ló ń ṣiṣẹ́ báyìí o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà táwọn abiyamọ ayé ń ṣe pẹ̀lú abiyamọ ọ̀run, Ọlọ́run ló ń ṣiṣẹ́ báyìí o. Bá ti fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, ká tún máa wo ohun tó tún máa ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run ló mọ̀ ọ̀la.
Ẹ ṣeun.
Ọlọ́run ṣọ́ wa jọ̀la lọ.
Mr. Ibro Malaika, ẹ ṣeun láti Dubai, ẹ ṣeun. Ah, tó ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní tí fíìmù bá débi tó ti ń dùn, the end ti ń dé bọ̀ ni.
Ẹ wo bí tá a ti fọ okùn ọ̀rọ̀ ìbọ̀là ẹ pé Naira Marley ló pa Mohbad, Sam Larry ló pa Mohbad. Nígbà tó ti ẹ olóòtú, ọ̀rọ̀ ẹ wá ń ta kiri láti ibì kan síbì kan, láti ibì kan síbì kan, títí débi tó ta dé yìí, àmì tó máa ta sí lọ́la.
Gbàbì kan débì kan lọ̀rọ̀ náà. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, Alhaji kan.
Ẹ màmá ṣeun.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Mr. Oríyọmí Babátúndé láti Nàìjíríà, ṣeun. Ọ̀rọ̀ rẹ o.
Ah, mo ẹ̀ṣẹ̀ ń join program, mi ò mọ bí tẹ́ ti bẹ̀rẹ̀, mo ẹ̀ṣẹ̀ join sí.
Ibi tá a ti bẹ̀rẹ̀ náà ni pé wọ́n ti sún ìjókòó corona yẹn padà sí on the 13 oṣù yìí, kò ń ṣe March mọ́.
Àdúpẹ́.
Àwa sọ pé kí ni way forward?
Èpè ti fẹ́ pa wọ́n.
Àwa ní kí ni way forward?
Èpè ti fẹ́ pa wọ́n nìyẹn.
A ní kí ni way forward lórí àwọn Prime Boy kankan tí wọ́n sì tún mú sátìmọ́lé, pé kí ni way forward lórí ẹ̀?
Ok, mo tiẹ̀ tún wá gbọ́ ẹni tó pè láti kíní sí fún ní fídíò kan, Wùmí àti kíní.
Ok, bẹ́ẹ̀ni, àwọn èèyàn kan send fídíò yẹn sí wa o pé fídíò yẹn, Bella Shmurda jókòó báyìí, Wùmí wá gbórílé lórí ẹsẹ̀, so Bella náà wá gbé ọwọ́ lé láyà náà, yẹn náà tó ń pín kiri.
Ṣé ẹ rí pé èmi ò tí ì rí fídíò tí mo ti ń tẹnu mọ́ Davido, Bella Shmurda, Davido, Bella Shmurda. Ṣé ẹni tó bá wò sàkún ọ̀rọ̀ á ti mọ ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá, á ti mọ ibi tọ́rọ̀ ń lọ.
Bàbá ẹ̀ sọ bẹ́ẹ̀.
So mo fẹ́ fún yín ní àwọn instances kan. Mo ti send voice note yẹn láàárọ̀, mi mọ̀ bóyá ẹ ti wọnú ẹ̀, mọ̀ bóyá ẹ ti kà á.
Ntí.
Lórí Prime Boy, wọ́n náà wọ́n kan lọ attack ya Prime Boy mọ́lé. Tí mo dẹ̀ mọ̀ pé Prime Boy gangan náà wà lọ tán náà, wọ́n ń pariwo justice for Mohbad. Irọ́ ló wà ń bẹ̀, àwọn èèyàn kan ló rán wọn lọ. Torí tí wọ́n ní ká wò, gbogbo náà là ń pariwo pé kí wọ́n jẹ́ kí Prime Boy wá sọ tẹnu ẹ̀. Gbogbo wa mọ̀ pé Prime Boy ní solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ti kí nígbà tó wá release Prime Boy, tó wá sọ wọn bá nǹkan tó sọ ni wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ attack ẹ̀ in the name of justice for Mohbad. Tá a bá ń wá ẹni tó yẹ káwọn èèyàn attack, Sam Larry àti Naira Marley ló yẹ kó attack níjọ́ tí wọ́n tó ti fún wọn ní approval bail, because Sam Larry la gbọ́ pé tó ní all case, all stations settle. Inú movie lòkù tí ń yọ síyàn. Ẹ̀ẹ́dẹ́kan no cap tó ń bully Mohbad nígbà tó wà láyé, òun ló yẹ káwọn èèyàn lọ fi ìbínú justice for Mohbad lọ attack. Well, àgbọ̀n bí kankan rí pé wọ́n attack Naira Marley àti Sam Larry o. But ní ìsìn tí Prime Boy wá jáde tó sọ̀rọ̀ díẹ̀ síta, because ọ̀rọ̀ díẹ̀ ló sì sọ síta, tí àwa ń gbọ́rú mọ̀ pé ọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ tó sọ síta yẹn, ó ta bá àwọn prominent people ní Nàìjíríà la wá rí i pé wọ́n lọ attack ẹ̀. Ṣé kò yẹ kó yé wa pé inú àwọn tí ọ̀rọ̀ yìí táyé ọ̀rọ̀ yìí fẹ́ símọ́ lórí lọ́ ṣe kinní yẹn? And if I may say, ọwọ́ Sam Larry àti Ọba Elégùṣì wà mí, because Sam Larry ṣiṣẹ́ fún Ọba Elégùṣì. Ìdá Ọba Elégùṣì tí Sam Larry kò dínà yẹn o. Àwa tá a mọ̀, àwọn tó mọ̀ ní Lagos Island yẹn, wọ́n mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún. So àwọn tó lọ attack Prime Boy, wọn kì í ṣe justice for Mohbad lọ́ba lọ o, iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n lọ jẹ́ o. And if anything should happen to that guy, ṣé mo pé àwọn ọmọ ọ̀sìn yìí, frat confraternity lọ fi ń ṣe big boy.
Fraternity ni o, bẹ́ẹ̀ni.
Belong o. Mi ló belong, but Prime Boy náà láwọn tó loyal sí o. Òun náà dẹ̀ lọ́wọ́ loyal tiẹ̀ náà. If anything should happen to Prime Boy, ọ̀rọ̀ yá ẹ̀dọ̀rọ̀ confraternity to confraternity o.
Ah, Èkó ò ní dẹrùn o.
Ṣẹlẹ̀ o. Ìkòròdú mò ń sọ, ṣé ní àwọn info kan ń wá láti Lagos Island sí Ìkòròdú sọ́dọ̀ mi wọ́n mọ̀ 50-50 náà làwọn máa fi ṣe àti lè confirm mi. If anything should happen to Prime Boy, agbára Babájídé Sanwó-Olú ò lè ká Lagos Island àti Ìkòròdú o. Agbára ẹ̀ ò lè ká. So kó máa gbọ́ nísìn irú nǹkan tó bá fẹ́ ṣe kán ṣe, protection gbọ́dọ̀ wà fọmọ yẹn àtàwọn crew yẹn bíi spender àti nurse. If anything should happen to those guys, kò ní fara rọ o, kò ní fara rọ rárá àtọ̀. So ibi tí mo ní pé kí ẹ chip in sí ọ̀rọ̀ ènìyàn.
Ẹ ṣeun, Mr. Orí Babátúndé, ẹ ṣeun.
Ẹ ká máa bẹ́ tó bọ̀.
Tó ẹ̀yin, for now, Ayé wẹ̀wẹ̀, ẹ já dàdú for now kí a máa lọ. Lágbára Ọlọ́run, ìpàdé máa di People's Opinion lọ́wọ́ alẹ́.
Mo wá lẹ́kọ̀ọ́rọ̀ tí bàbá ẹ̀ sọ kan yìí. Mo fẹ́ jẹ́ kí ẹ tún bá emphasize ní ìṣẹ́jú kan pé ẹ nípa ọ̀rọ̀ security àwọn Prime Boy àti Spending, ó jẹ́ nǹkan tó yẹ kí àwọn tí Àwọn tí wọ́n fi wọ́n sátìmọ́lé kán mú lọ́kùnkúndùn pé nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n, torí mo di ọ̀rọ̀ yẹn mú pé tí nǹkan kan bá lọ ṣe Prime Boy àti Spending, ó lè dá wàhálà lẹ́ni Kòròdú tí wọ́n sọ tòótọ́ àti Lagos Island.
tó yẹ kán mú lọ́kùnkúndùn.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí wàhálà bá ṣẹlẹ̀ ní Lagos Island àti Kòròdú, olóòtú, ọ̀rọ̀ mi tún nìyẹn o.
Kò dẹ̀ yẹ káwọn governor dúró dìgbà tán bá gbọ́ pé àwọn
Ìgbà tí wàhálà bá ń ṣẹlẹ̀.
Kò yẹ, kò yẹ.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Wẹ́, ẹ já máa lọ for now.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá níbi tí a tó bá ètò dèrè níbí yìí. Lágbára Ọlọ́run, ẹ̀yin ni a ó máa bá àwa náà la ó máa wá ojú òní tiẹ̀ ní kọ̀ọ̀kan. Kó túbọ̀ tájọ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbọ́jú tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ire o.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé tó bá di People's Opinion ní ọwọ́ alẹ́, ṣùgbọ́n gbogbo àwọn ètò wa, ẹ lọ́ máa pàdé ẹ̀ lórí YouTube. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.